Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to share, like it. Thank you so much, guys, for joining me once again today. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you. Thank you so much for joining me once again. Don't forget to follow our other channel, History with Arewa, and also for any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you. Thank you, guys. Let's move on. But before we go on, I want to quickly do a very big shout out to my auntie, auntie mi pàtàkì pàtàkì, Kemi Bukola. I want to say a very big thank you to her. She really did a very, very marvelous something for me today. She sent a very big gift over to me. Thank you so much, guys. Madam Kemi Bukola, auntie mi pàtàkì pàtàkì. I really, really appreciate it. And honestly, I really, I really appreciate the gift. Thank you very, very much. And also, tẹ́ bá fẹ́ ra àwọn àbáyà, àwọn beautiful, beautiful, àwọn abaya style, wọ́n ti àwọn lace tó jẹ́ pé wọ́n ti gbé ní àbáyà, tó jẹ́ pé tẹ́ bá wọ̀ báyìí rẹ́gí ló máa rí lára yín pẹ̀lú àwọn jewelries ẹ mọ̀ tó àwọn pọ́kú lówó ẹ̀ ni à ń sọ o, kó lọ́nlẹ̀ kó dowó ni o. Ẹ kàn sí Kẹ́mi Bùkọ́lá lórí show wọn, tàbí tẹ́ bá ní phone number wọn, àbí tẹ́ bá nídìí phone number wọn, kẹ́ pè mí, màá fún yín àwọn beautiful, beautiful bubu styles, àwọn big, àwọn lace wọ́n ti fi rán bubu wọ́n ti ready made bubu dresses, very beautiful ones, and jewelries as well. You can contact, very, very cheap, very affordable. Tẹ́ bá ń gbọ́ cheap, kó lọ́nlẹ̀ kó dowó ni, gbàǹjo ni ló bá dé. Kò ń ṣàwọn tán máa ṣe kinní tán máa tà lólówó ńlá fún yín rárá o. Èyí tẹ́ máa ṣà, tẹ́ máa ṣà, tẹ́ máa rà ní beautiful ones, beautiful laces, tán ti fi gbẹ́ beautiful styles. Ó wà ní ọwọ́ wọn. Kẹ́ẹ̀kan sí mi kí n ṣiṣẹ́ kí ni kí n fún yín ní call wọn, kẹ́ lọ wo àwọn design, àwọn styles tẹ́ bá fẹ́ ní ibẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Let's move on. On today's episode of SMC with Arewa, ìyẹn la bá dúró la bá gbọ́dà tẹ̀ Mr. Femi Fani Kayode has decamped from PDP to APC. Before we enter that one, ǹjẹ́ ẹ ti rí gbọ́? Olóyè Sunday Igboho spoke through his lawyer. He said, let me read it. There is time for everything. Chief Sunday Adeyemo, aka Igboho Oosha, is desirous of respecting those murdered in his home on that black 1st July 2021. In that wise, he has advised against staging any demonstrations or rally or protest in his name for the time being. He will also like people to respect his family by not calling his mom out for anything public. Yeah. Igboho for now has no authentic mouthpiece anywhere. Let me say that again. Igboho for now has no authentic mouthpiece anywhere. Ṣé gbọ́ àárín yẹn dáadáa? In that wise, people are advised to take anything said by anybody claiming to be from him with a pinch of salt. The exception is the statement by his lead counsel. Let's respect the dead. On no occasion or account should anybody attack any public place or security personnel or any protest in the pretense of agitating for Yoruba nation. That is a statement from his lawyer, Barrister Abisan, Senior Advocate of Nigeria, Yomi Aliyu San. That is the statement from him. So Igboho Oosha has issued a statement that nobody, he has warned, don't stage any rally in my name. Igboho warned the supporters. Nobody should organize any rally or any protest With his name in the middle of it, and that people should stop bringing his mother out for any public statement or for any public show whatsoever. Bọ́dà ìyẹn máa bá ìyẹn àáfàá oníláwàní tí wọ́n lọ sí ìlú Ìgbòho tí wọ́n lọ, I mean, no, kò ń ṣàáfàá oníláwàní ló ṣe yẹn. Ó dà pé àáfàá Ìlọrin, àáfàá Yorùbá Ìlọrin, òun ló lọ sí Ìgbòho tó ń gbé tó ń ṣe fídíò. Ó dà pé mo play fídíò yẹn náà tí wọ́n ṣe fídíò ní iwájú ibi tí Gumi ti ṣe fídíò ẹ̀ ní Ìgbòho, tí wọ́n gbé mọ́mì olóyè Sunday Ìgbòho sí ibẹ̀. So òun ni that is the statement from Sunday Igboho through his lawyer. Through his lawyer. Èmi kọ́ mo kọ́ ọ, lọ́ọ̀yà rẹ̀ ló kọ́ ọ o. Ẹ lọ péjì lọ́ọ̀yà ìkẹ́ lọ kà ń bẹ̀ fúnra yín. So olóyè ti sọ wípé kẹ́nikẹ́ni má ṣe sọ pé òun fẹ́ ṣe protest àbí rally ní orúkọ títí òun o, kí wọ́n stop ṣe bẹ́ẹ̀, àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀. Èèwẹ̀, to me, it's true, Igboho is not the owner nor the founder of Yoruba land. I see no reason why they are always using his name for everything. You know, they centered, I think the agitators just centered the whole thing with Sunday Igboho's name. Anyway, tó bá sọ pé ká má lórúkọ wọn mọ́, àwọn ni àwọn kọ́kọ́ ló dá Yorùbá nation sílẹ̀. He has done his part. He is only playing his part. He has done his part. Everybody should do their part also. So wọ́n ti ní ká má lórúkọ àwọn fún gbogbo nǹkan tí ẹ bá protest o, bóyá 1 million rally ní o, kò ń ṣe ní orúkọ tuntun òun ní kẹ́ ẹ fi ṣe gbogbo rẹ̀ o. Olóyè Sunday Igboho ló sọ bẹ́ẹ̀ through lọ́ọ̀yà àwọn San Yomi Aliyu. Ẹ lọ péjì wọn kẹ́ ẹ lọ kà á, èmi kọ́ ni mo kọ́. Let's move on. It is a surprise many Yoruba sons and daughters. I don't want to use Nigeria, even though the whole of Nigeria was still surprised. But let me be specific to the Yoruba side now. It was a big surprise when we all heard that Femi Fani Kayode decamped from PDP to APC. He actually went to Abuja to meet the president. It was a big shock to some people, not to me, Shatri, I was not shocked, that Femi Fani Kayode could go back to APC, could actually go to Abuja to go and meet Buhari. Hey! Ew! This same Femi Fani Kayode, people were surprised. Àwọn èèyàn lanu itọ́ ń dà lẹ́nu wọn. Ó jọ wọ́n lójú, ó yà wọ́n ní ẹnu. Mo wá wò wípé Fẹ́mi Fani Kayode tó wà ní APC tẹ́lẹ̀ tó join ní PDP, kò sí nǹkan tí ò sọ tán nípa APC, ó tún lọ join APC padà. Ẹ̀ẹ́n.
Bàbá wa Chief Sunday,
Ta ló rántí fídíò yìí?
gbogbo èèyàn sọ pé kí nìdí gan-an, kí ló wà láàrin ẹ̀yin àti bàbá wa Fẹ́mi Fani Káyọ̀dé? Kí lẹ lè bá sọ, kí lẹ lè sọ fún wa?
Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho. Uncle Fani Káyọ̀dé, wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ bíi Yorùbá ni wọ́n. Uncle náà dẹ̀ jẹ́ sí mi gbogbo àti mo wà ní Ifẹ̀. Kì í ṣe pé bóyá yìí pé ọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ń pè mí Fani Káyọ̀dé tí mo mọ̀ pé olóṣèlú ni ẹgbẹ́ kìíní kan. Kò nítumọ̀ náà, because nǹkan tí mo gbé dání lórí ọ̀rọ̀ Yorùbá, mo rí i pé uncle yìí wọ́n support mi gan lórí ẹ̀.
Ẹ̀ẹ́n.
So èmi dẹ̀ rí i pé nǹkan tó bá ti jẹ mọ́rọ̀ ọmọ Yorùbá, ọmọ amúmọ́láyà wọn gan. Mo rí wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, wọ́n nífẹ̀ẹ́ Yorùbá dọ́kàndọ́kàn.
Ẹ̀ẹ́n. Ah.
So inú àbẹ ìṣesí èèyàn lèyẹn fi mọ ìhùwàsí ẹ̀dá.
Ah.
Bí wọ́n ṣe ń ṣe sí mi lórí ọ̀rọ̀ Yorùbá yìí pẹ̀lú nǹkan tí mò ń ṣe tó ṣe ń fún mi support ló jẹ́ kí mi mọ gbà pẹ̀lú wọn tó bá pè mí pé nǹkan báyìí. So mo dẹ̀ wà fún wọn, kò dẹ̀ sí nǹkan tó lè ṣẹlẹ̀ pẹ̀lú wọn tẹ́mi náà lè dúró fún wọn. Torí ẹni tó bá ti dúró lórí pé kí àwọn jẹ Yorùbá, mo rẹ́dà ti dúró tì.
Ah.
Òbí tèmi ṣe jẹ́ ni kì í sí pé kankan àti nǹkan kan bẹ láàrin iwájú wípé ẹni tó bá ti dúró pé kí àwọn jì tó dẹ̀ dúró lórí ọ̀rọ̀ Yorùbá o, lórí ọ̀rọ̀ agitation yìí o, mo rí pé uncle support mi tán, èmi gẹ́gẹ́ rẹ́dà àti fún support in anything, in any way.
Eo. Eo.
Kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀rẹ́ kẹrin, àwọn òfin Ọlọ́run, Ọlọ́run ló fẹ́ wọn, ó lè mi sí àfọ̀n tí mi sí àná.
Olóyè Sunday Igboho, ẹ wẹ́jú rárá o.
Àánú ni Yorùbá rí gbà o. Tá a fi wà bí pàṣẹ wà yìí, ara àánú gbà rí o. Àwọn pípù yìí, wọ́n máa mú àwọn ọmọ tiwọn, wọ́n máa kó ráǹkì sí wọn lápá. Wọn ò ní fún àwọn ará àwọn ọmọ máa ṣe ẹ̀sà fún wọn. Wọ́n wá kó àwọn ọmọ wa lọ sílẹ̀ Boko Haram.
Ṣé ẹ rántí ìgbà tí
Wọ́n á kó àwọn ọmọ tiwọn sọ́fẹ̀.
Ọ́fíìsì inú èsì wọ́n máa fi àwọn bọ́ọ̀sì tí wọ́n máa fi sílé big big man káàkiri. Sọ̀rọ̀ pé bàbá dédé last year.
Ṣé ẹ rántí ìgbà tí Fẹ́mi Fani Káyọ̀dé tó lọ visit olóyè Sunday Ìgbòho nílé? Who remembered when Femi Fani Kayode went to visit olóyè Sunday Igboho at his apartment? Mi ò mọ̀ bá àwọn èèyàn rántí. Remember everything this man said.
Looking towards.
Well, why not? The point is that I felt that this was the appropriate time to do the right thing, to put Nigeria first, and to appreciate the efforts that have been made, particularly in the last couple of years, in terms of security, fighting insurgency, fighting terrorism, and most importantly, is the appreciation of the fact that we must remain one as a nation, build bridges, work together to move the country forward.
Ah. Ew.
The efforts of the governor of Yobe State, the governor of Zamfara State, and a number of others, including the governor of Kogi and a number of others in their respective states, and in moving this country forward and in helping Mr. President to move this country forward, cannot be ignored. And it's very, very important for us to appreciate the fact that when we see that there are good things that are happening, we appreciate those good things. It's not always negative. And when the time is right, we change direction to join forces and join hands to move the country forward. And doing this doesn't mean we're enemies to anybody.
Ew.
All of us, even if we're in another party, the PDP or any other party or any other group, we can still work together across party lines, regional lines, ethnic lines, and religious lines. The most important thing is for us to understand and appreciate the fact that Nigeria must not disintegrate. And those that want us to end up fighting one another in a war will be put to shame. And there are people that think like that. And that is what informed me to come here to meet Mr. President. He was very gracious. He was very good to me today, spoke so well.
Eh.
And it's an honor for me to be here, and we will move the country forward together.
How do you think your former party, the PDP, will receive this new move?
Ah.
Well, that's left to them. I have many, many friends in the PDP. If you remember, in 2013, I was actually one of those that formed the APC until there were a few issues and I went back to PDP. But I think it's an individual thing. As a party, of course, they may not be too happy, but I have no enemies there, and I have nothing negative to say about anybody there. I believe in moving the country forward together with everybody that believes in Nigeria and wants Nigeria to progress. And I also believe that we must recognize the fact that there are 2 more years for this administration or thereabouts. We must come together to make sure we survive it. We must come together to make sure Nigeria is a better place. And we must work together regardless of party affiliation.
Ew.
But whatever they say, whatever they choose to say, is entirely up to them. I have many friends there. Let's hope that they don't feel too bad about it. But we're all Nigerians.
Ah. Ló bá tán.
There are many, many people. If you ask my friend and brother, Governor Matawalle here, there are many people within the PDP who really do want to come over to the APC. I can tell you that. I was there and very instrumental when Governor Umahi joined the APC. I was there and very instrumental when Governor Ayade did the same thing. I was there and very instrumental when my friend and brother, Governor Zamfara, Governor Matawalle, did the same thing.
Eléyìí shock àwọn èèyàn o.
And there are many, many others. Some of the most remarkable men in this country are still within the ranks of the PDP.
Fani Fani Káyọ̀dé lẹ́ ń gbọ́ ohùn ẹ̀ yẹn o.
It's our job to try to win them over now. Somebody like, if you don't mind me mentioning names, somebody like the governor of Enugu State.
When Baba Obasanjo told us the other day that Femi Fani Kayode is my boy, just give him food and he will start singing your praises. Olúwa o, Fẹ́mi Fani Káyọ̀dé. Ah, ǹjẹ́ tán bá sọ pé òun kọ́ ló, òun gan ló dalẹ̀ Ìgbòho tí a máa sọ, because he got close to Nnamdi Kanu, he was caught. He got close to Sunday Igboho. Look at Sunday Igboho. This man, ó ti jẹ́ṣẹ́ tó ń ran tó wà lọ fàbọ̀ fún wọn ni o. Fẹ́mi Fani Káyọ̀dé, ẹ̀ẹ́n ẹ́ o,